80, ẹ fún màmá látẹ̀wọ́. Gbogbo ẹni bá fẹ́ 80, máa pàtẹ́wọ́, máa pàtẹ́wọ́. Tẹ bá fẹ́ 80, ẹ̀hẹ́n. Tẹ bá fẹ́ 80, máa pàtẹ́wọ́ o. Ẹ tẹ bá fẹ́ 80, kẹ pàtẹ́wọ́. Ẹ pa, ẹ pa, ẹ̀hẹ́n. A máa ṣe different lẹ́nìí. Tẹ́lẹ̀ tó bá ti 80, ẹ̀ àwọn nìkan dìde. Àwọn tó bá ti 80 nìkan dìde. Gbogbo ẹ tẹ́ bá ti 80, ẹ jókòó. Mo fẹ́ fi kankan wọn ní. Tẹ́ pé màmá ló fẹ́ dàgbà jù bí lẹ́nìí. Mo parọ́? Tẹ́ pé àwọn náà fẹ́ dàgbà jù bí lẹ́nìí. Àwọn 80 something wọn bí. Mo fẹ́ kọ́ fi ṣe exercise ní. Tẹ́ bá ti 80 plus, tẹ́ bá dìde, exercise lẹ́ fi ṣe. Àmì màmá Fọlámi, ah, mọ́mì, mọ́mì, ó dẹ̀ ṣe ṣe ẹsẹ̀ yẹn. Ah, wọ́n ṣẹ̀ṣẹ̀ renew ẹ̀ ní another 25 years yẹn. Ah. Straight brand new knee náà ṣẹ̀ṣẹ̀ rà, so 25 years yẹn. Please, let's give our mother a big round of applause again. Thank you very much. Thank you very much. It's indeed an honor and a very rare privilege that we stand here to honor our mother, Olori Aramide Oniru, màmá àwọn boys, màmá àwọn men. Ẹ̀ tá bá bẹ̀rẹ̀ sí sọ story yẹn bí lẹ́nu àní sọ́tọ̀. But I want to thank God for her life, for being a mother in Israel, really, for being a real mother that has helped all of these grown-up children, and they've all turned out to be outstanding in their own individual right. They've grown up to lead the Oniru family. And I think was when Segun was saying in his own tribute that mommy will not live alone, that she will not walk alone. Remember that Kábíyèsí wa àná, the Oniru of Iruland that have gone to the great ancestors, is here with us in spirit. Is a man that was full of life. He was a man that was full of life, an active man. A man that at his very, very old age, he was still very, very, very active among the boys. And we thank God for the life he lived. And I will thank God that Mama can still continue to serve in the glory of her late husband, with our children, with our grandchildren, and there's every reason for her to be thankful and to enjoy us today. So, mommy, you are going to do it. You are going to hold the knife, and because you have done very well in church today, wọ́n lè dìde, wọ́n lè for one minute, wọ́n kàn máa honour Ọlọ́run náà ni. So Jesus ló máa pè, because ọ̀tọ̀ jó sílé ní ẹ̀ bẹ́ẹ̀ ni. Give me a J, give me an E, give me a S, a U, and give me another S. Jesus. Ẹ bá pàtẹ́wọ́ fún wọn o. Done very, very, very well. Happy birthday, ma. Ọlọ́run náà dúró tì í mà. Ẹ ọlá nínú ọlá ni, ògo nínú ògo. Tẹ bá ń wẹ̀yìn báyìí, ẹ ní dádúró. Lágbára Ọlọ́run, àwọn náà dẹni láwọn dẹni ọlọ́la. Ẹ Ọlọ́run náà kò wá ní jẹ́ kí ojú kó rọ̀ gọ̀rígọ̀rí. Ẹ ẹni iwájú òní kẹ́yìn. Ẹ nígbà náà Ọlọ́run á jẹ́ kẹ́mi kó kùn dáadáa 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 gan ni. À 90 lágbára Ọlọ́run, à 95 lágbára Ọlọ́run, à 96, à 97. Tó bá di 100, àwọn àtọ́lọ́run wa máa determine pé ṣé ká yìí wọ́n náà lọ ọ̀yìn máa lọ rẹ̀, wọ́n náà lọ rẹ̀ mọ́. Ṣẹ́gun ló sọ bẹ́ẹ̀ o. Congratulations, congratulations, congratulations.
Kí yín mà, Her Excellency, God bless you ma. Grandma, ẹ kú oríire, ẹ kú ọjọ́ ìbí, ẹ kú àṣeyẹ. Ẹ̀mí yín tó ṣe ọdún yìí, ẹ ṣe 100 lọ́lá Ọlọ́run ọba. Ọlọ́run tó lágbára o,
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ bá wa kí o, ẹ bá wa yìn.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
What is worship without you?
Maker.
Who am I without you?
Abba.
What a love you love me.
Ọba.
Ìyíyẹlé rẹ̀
Messiah.
You deserve my worship.
Abba.
You deserve my praise,
my Ọba.
Ìyíyẹlé rẹ̀
Messiah. Ọba tó sókun ayé mi dá láìlágbára.
Ìyìn yẹ ọ́.
Ìyìn yẹ ilé rẹ̀ o.
Ọba wọn bá o.
Ọba tó sógun ayé mi dàlà lágbára.
Ògo yẹ ọ́ o.
Ògo yẹ ilé rẹ̀ o, Jésù.
Ó sọ ọ́ dá láìlágbára.
Ọba tó sógun ayé mi dàlà lágbára.
Mo ro àròjinlẹ̀ o. Mo kí gbogbo kábíyèsí lórí ayé
mi o.
Ẹ kú ìkàlẹ̀ sá.
Ibi àánú báyé mi dé o.
Ee,
Àròjinlẹ̀ ni mo rò.
Mo rò ó.
Mo rò àròjinlẹ̀ o.
Grandma, mo bá yín dúpẹ́
lórí ayé mi o.
Ibi àánú báyé wa dé.
Ibi àánú báyé wa dé o.
Àròjinlẹ̀ ni mo rò.
Àròjinlẹ̀ ni mo rò.
Mọ́mí, òkè tálágbára gùn.
Sórí ẹlẹ́.
Ee,
Òkè tálágbára gùn. Sórí ẹlẹ́. Òun lé ní ọmọ rẹ̀ gùn. Tó fàyọ̀ wá dúpẹ́.
Olórí, mo bá yín dúpẹ́.
Òkè tálágbára gùn. Sórí ẹlẹ́.
Bàbá ní gbogbo ọ̀nà.
Ẹ ṣé.
Olórí Alámídé ló dúpẹ́ òre.
Ní gbogbo ọ̀nà. Ẹ ṣé o bàbá.
Àní onídúró mi.
Ẹ ṣé o. Onídúró mi, ẹ ṣé o.
Grandma, torí pé
Ó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n ti máa sọ̀rọ̀.
Ó jẹ́ ènìyàn ló dúró.
Ó jẹ́ ènìyàn ló dúró ní, Wọ́n ti sá lọ.
Wọ́n sá lọ. Ó jẹ́ ènìyàn ló dúró.
Ó jẹ́ ènìyàn ló dúró ní, wọ́n ti máa sọ̀rọ̀.
Onídúró wa.
Onídúró mi, ẹ ṣé o.
Ṣé láti torí pé àrá sán.
Atẹ́gùn fẹ́.
Mami.
Ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́.
Olórí, mo kí yín pé Atẹ́gùn fẹ́.
Àrá sán. Atẹ́gùn fẹ́.
Ìjìjà kò gbé wa lọ.
Ìjìjà kò gbé wa lọ. Ó yẹ ká dúpẹ́.
Ọ̀nà tọlọ́run gbà
sọ̀rọ̀ láti ṣe iṣẹ́ rẹ̀.
Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀.
Ọ̀nà rẹ̀ nìkan kò mọ̀. Àwa máa rí ìdí.
Olórí ló ń sọ wẹ̀ pé
Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà. Wọ́n kọ́ṣẹ́ Olúwa.
Ṣùgbọ́n àwa yìí.
Ṣùgbọ́n àwa tó Olúwa gbọ́, àkìrí òkòkò láyé.
Ìjìnlẹ̀ lọ́rọ̀
Àwa máa rí sí i.
Iṣẹ́ Olúwa o.
Ìjìnlẹ̀ lọ́rọ̀
Ìjìnlẹ̀ o lọ́rọ̀ náà.
Àwa máa rí sí i.
Ààbò Olúwa ó ní ìyẹn.
Làwa ẹgbẹ́ múra mọ́.
Dáàdì, mo dúpẹ́ sà. Kò sóhun ibi kan tó lè ṣe wá lágbára Ìjìnlẹ̀
Mẹ́ta lọ́kàn. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
lọ́rọ̀ náà. Àwa máa rí.
Àwa máa rí sí i.
Iṣẹ́ Olúwa o.
Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà.
Ìjìnlẹ̀ o Ee.
Àwa máa rí sí i.
Olúwa, ẹ ṣé o.
Olúwa ṣe é fún mi o, Bàbá.
Nínú oore rẹ.
Nínú oore rẹ̀, oore rírí jẹ, oore rírí mu, oore ìdásíni, oore àlàáfíà o.
Pẹ̀lú Ta ló ṣe fún?
Olúwa ó ṣe é fún mi o, Bàbá.
Lákòókò ìyá kan máa máa dúpẹ́. Grandma, ẹ ṣé gan ni mà. Ọlọ́run dá yín sí ẹ̀rí ọjọ́ òní, ẹ tún máa rí 100, àjọ máa ṣe 120 ní lágbára Ọlọ́run ọba. What is worship without you?
Maker,
Who am I without you?
Abba,
What a love you love me.
Ọba,
Ìyíyẹlé rẹ̀, Mami Fáṣọlá, oh.
Ọba,
Ẹ kí olóore o, Deputy bàbá mi, Messiah.
Ọba tó sógun ayé mi gbàlà lágbára.
What is worship? Eh?
What is worship without you, Maker?
Who am I without you?
Abba,
What a love you love me,
Ọba, ìyíyẹlé rẹ̀ Messiah.
You deserve my worship.
Ọba,
You deserve my praise, my Ìyíyẹlé rẹ̀ Messiah.
Ọba, Ọba tó sógun ayé mi gbàlà lágbára.
Ẹ̀kọ́ wọ́n yẹn sókè kájọ kí.
Ìyẹ́ ilé rẹ̀ o, Jésù.
Ọba àwọn ọba.
Ọba tó sógun ayé mi gbàlà lágbára. Ògo yẹ ilé rẹ̀ o, Jésù.
Aláwọ̀ kọ́ Ọlọ́run ni. Onírò sọ̀wọ́ ẹ̀. Oníṣègùn kọ́ Ọlọ́run ni. Ènìyàn kọ́
Ènìyàn kọ́.
Ọlọ́run ni.
Ọlọ́run ni.
Àìgbàgbọ́ bí lá ṣébi ló ló ń wá. Ah,
Òun yóò sì dìde fún ìgbàlà mi.
Àìgbàgbọ́ bí lá ó ṣe máa Celebrant ló gbé bọ́dì.
Gbàgbọ́ mi lá.
Ó ṣe Ọlọ́run.
Òun yóò sì dìde fún ìgbàlà mi.
Àní kì í sábà
Kì í sábà Gbàdúrà.
gbàdúrà. Gbogbo àwọn ọmọ wọn dúpẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ wọn dúpẹ́ oore. Ẹ̀ẹ́
Ó yóò ṣe ìrànwọ́.
Àti mi kí lẹ rí.
Bá Kristu lọ́dọ̀ mi ìfòyà kò sí.
Ah, Ijó kí bàjọ́ fún bàbá.
Àrà kí padà fún bàbá.
Ó ṣe mọ́mì, àwọn màmá yẹn ti ń dìde jíjó ọpẹ́. To the left, celebrant gbé bọ́dì, wọ́n ń jíjó ọpẹ́.
Wọ́n jíjó pé.
Wọ́n ń jíjó ọpẹ́.
Wọ́n jíjó pé.
Grandma, ijó kí bàjọ́ fún bàbá.
Àrà kí padà fún bàbá.
Ẹni Olúwa ṣe lóore dà. Tọ́bẹ̀ níbí àdàfún yín, àṣàpọ̀ tó yìí. Àṣàpọ̀ tó yìí. Àṣàpọ̀ tó yìí. Ẹni Olúwa ṣe lóore dà. Ó kíjó mọ́lẹ̀.
Ó ṣe mí o.
Ó ṣe dádì. Ó ṣe wá o. Àdúpẹ́ lọ́wọ́
Jésù Olùgbàlà.
Dádì.
Hallelujah, mo wá dúpẹ́. Ènìyàn ló kọ́lé
Alájà mẹ́fà
tó jáde láyé.
Olórí.
Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà.
Àmúpẹ́ wá àmúyìn wá Olúwa.
Ọpẹ́ ọba lọ́lọ́run.
Wọ́n jíjó ọpẹ́.
Ọpẹ́ sà.
Ó tún yá mẹ́lẹ̀ ṣàìṣọpẹ́.
Mẹ́lẹ̀ ṣàìṣọpẹ́ ó bàbá.
To the left, to the right, to the left, to the right. Mẹ́lẹ̀ ṣàìdúpẹ́.
Mẹ́lẹ̀ ṣàìṣọpẹ́ ó bàbá.
Oore Jésù ṣe láyé wa pọ̀ o.
Mẹ́lẹ̀ ṣàìṣọpẹ́ ó bàbá.
Oore Jésù ṣe fún mi yóò pọ̀.
Mẹ́lẹ̀ ṣàìṣọpẹ́ ó bàbá.
Ẹ kí ni yóò máa tẹ̀lé mi? Ire o yóò máa tẹ̀lé mi. Kí ni yóò máa tẹ̀lé wa?
Ire
Mr. Deputy, Deputy Governor, His Excellency mo kí yín.
Ire yóò máa tẹ̀lé mi.
My governor, kí ni yóò máa tẹ̀lé wa o?
Ire yóò máa tẹ̀lé mi. Ire.
Ijó kí bàjọ́ fún bàbá.
Àrà kí padà fún bàbá.
Ẹ́ ó ṣe Ọlọ́run. Ada fún yín, ijó sì bẹ̀rẹ̀ náà nìyẹn. Ijó kí bàjọ́ fún bàbá.
Àrà kí padà fún bàbá.
Ijó kí bàjọ́ fún bàbá.
Àrà kí padà fún bàbá.
Torí pé wọ́n rò ó pẹ́ dé.
Àṣẹ níṣe ló tètè dé.
Bẹ́ẹ̀rẹ̀ bẹ́ẹ̀rẹ̀ ayé rò pé apẹ́ dé sẹ́.
Àṣẹ níṣe ló tètè dé.
Wọ́n ní ayé rẹ̀ pẹ́,
Wọ́n ní ìgbéyàwó rẹ̀ pẹ́. Wọ́n lọ́mọ bíbí pẹ́. Wọ́n ló ti pẹ́ jù. Báyé bá sọ pé pẹ́ o, adákẹ́jọ́
Owó sí ẹ sí ẹ̀ mú kí.
Báyé bá sọ pé pẹ́ o, adákẹ́ ṣiṣẹ́ owó rẹ̀.
Rẹ̀ bèrè bèrè sátì. Torí pé
Ohun táyé pè ní pípẹ́, ìyá mi lọ́dọ̀ rẹ̀, ó kì í pẹ́ dé, ó kì í tètè dé o, àkókò tó tọ́ ló máa ń dé. Elétò tó mẹ́tò, bàbá elétò níbi gbogbo.
Ẹ́ ayé ló sọ pé ó pẹ́.
Àṣẹ níṣe ló tètè dé.
Èmi kò lè ṣe
Èmi máa yí Olúwa o.
Àwa kò lè ṣe káwa máa yí Olúwa o. Gbogbo Lagos State, bàbá wa
ló jẹ́ Ọlọ́run àgbàlagbà.
Ee,
Bàbá wa ló jẹ́ Ọlọ́run àgbà.
Ọmọṣọ́nà kò kíyíkíyí.
Èmi kò lè ṣe, èmi máa yí Olúwa o. Hallelujah.
Ah, ìwọ ṣá máa ṣàtìlẹ́yìn mi, èmi yóò máa. Àwa wo la fẹ́ gbé ga?
Èmi yóò máa yìn ọ́,
Special request.
Ó ṣe o ẹ̀mí mímọ́.
Àrẹ̀mọ ló ní Ibi ayé fojú sí ọ̀nà balẹ̀.
Ó ṣe o ẹ̀mí ọ̀nà Ẹ̀mí mímọ́ ó ṣe o.
Láti bẹ̀rẹ̀, alábàárìn ayé mi.
Ó ṣe o.
Ee, alábàárìn ayé
Mi ó ṣe o.
Ìjì tó jà tó gbé
Alágbára ṣubú.
Àti kíkẹ́.
Òun lè ní ọmọ rẹ̀ rìn láríyé.
Ó máa máa ṣe.
Alábàárín ayé mi ó ṣeun.
Ó máa máa ṣe.
Alábàárín ayé mi ó ṣeun.
Ìjì tó ń jà.
Ìjì tó jà tó gbé alágbára ṣubú.
Òun lè mí ọmọ rẹ̀.
Òun lè bí ọmọ rẹ̀ rìn láríyé o.
Torí pé Sàmbálà ti ń bẹ láyé o.
Tòbáyà bẹ́ẹ̀, ìran Júdásì kò tán láyé. Níṣẹ́ ló yẹ ká fura.
Kábíyèsí mo kí yín o.
Sábàlá ti bẹ láyé o.
Tòbáyà ń bẹ.
Tòbáyà bẹ́ẹ̀, ìran Júdásì kò tán láyé.
His Excellency.
Níṣẹ́ ló yẹ ká fura.
Èrò búburú tí a máa
Èrò búburú tá máa nígbà lórí Mọ́dékáyì o.
Gbogbo rẹ̀ ló dá sán.
Ló dá sán.
Ìgbéga ni.
Iṣẹ́ Olúwa ni.
Èrò búburú.
Èrò búburú tá máa nígbà lórí Mọ́dékáyì o.
Gbogbo rẹ̀ ló dá sán.
Ló dá sán.
Ìgbéga ló yọrí sí.
Ìgbéga ló yọrí sí.
Bẹ́ẹ̀ni òkùnkùn.
Bẹ́ẹ̀ni òkùnkùn bá parapọ̀, tọ́ba wá fẹjọ́ mi sùn. Tẹ̀tẹ̀rẹ̀ ní kóró bàbá, ó fi náà mi.
Lọ́wọ́ lókè grandma.
Ọlọ́run ìgbàlà, mo sábìọ́. Ọlọ́run ìwòsàn, wọ́n ké pé ọba bàbá. Iná bẹ́ẹ̀ni òkùnkùn, má jẹ́ kó lè borí ọ.
Ayọ̀ níbo ló wà?
Agbára Sátánì àtọmọ ogun rẹ̀ pa mí kó lásán.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o. Ee,
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn.
Lẹ́yìn Jésù yóò.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Ọba mímọ́ lọ́ba tí mo ń sìn.
Ọba mímọ́ lọ́ba tí mò ń sìn.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan.
Lẹ́yìn Jésù kò sẹ́nìkan o.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Alágbára mo mọ orúkọ rẹ̀.
Jájọ sọ pé ènìyàn ṣe bí Ọlọ́run wọn.
Wọ́n ní kò lè bọ́ sí i.
Sún síwájú díẹ̀.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Wẹ́rẹ́ o.
Bàbá bá mi ṣe.
Màmá mi wọ́n ní
bí ó sì àwọn wípé kò lè bọ́ sí i.
Wẹ́rẹ́ wẹ́rẹ́.
Wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́
Wẹ́rẹ́ o. Ayọ̀ níbo ló wà
Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè.
Ó gbogbo kọlẹ̀.
Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ẹ̀ wọ́n ní lókè sẹ́.
Kò sáyé lókè, ó wáyé fún mi lókè.
Ó gbogbo fọlẹ̀.
Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ènìyàn ṣe bí Ọlọ́run o.
Òkè wọ́n ní kò lè bọ́ sí i. Ọmọ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, bàbá bá mi ṣe.
Ṣèbọn
Wọ́n ní bí ó sí àwọn wípé kò lè bọ́ sí i.
Ìyá mi ṣó sọ.
Wẹ́rẹ́ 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 o.
Ṣó sọ. Wọ́n sọ pé wọ́n ní
Kò sáyé lókè, ó wáyé fún mi lókè.
His Excellency.
Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé ó wáyé fún mi lókè.
lókè sẹ́. Mr. Gómìnà.
Ó gbogbo fọlẹ́ mi, ìyanu lórúkọ rẹ̀.
Who is greater than Jehovah Lord divine?
There is no one greater than Jehovah Lord.
Somebody say.
Ọlọ́run fẹ́ ní ìkan ṣe ní
Who is greater than Jehovah Lord divine?
There is no one greater than Jehovah.
Ó ti yá excellent.
Excellent Jehovah.
Gbèsè.
Marvelous Jehovah.
Ó ti yá.
There is no one greater than Jehovah Lord.
Ẹ jẹ́ àjọ gbé bọ́dì.
Excellent Jehovah.
Gbégbégbégbé.
Marvelous Jehovah. There is no one greater than Jehovah Lord.
Níbikíbi tó o bá wà, ẹni tí ò bá ti gbé bọ́dì ṣáàjà fura sí. Ó ti yàjọ ẹni tí ò ní jẹ́ dúró.
Ẹni tí ó ní jẹ́ kúrò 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 kúrò.
Torí Ẹni tí ò ní jẹ́ dúpẹ́ sẹ́.
Ẹni tí ó ní jẹ́ dúpẹ́.
Ẹ
Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó dìde láàrin ọ̀pọ̀ ènìyàn.
Ó dìde
láàrin ọ̀pọ̀ ènìyàn. Ó fà sára rẹ̀ yá.
Bàbá ń fa ayé mi dábìrà torí Ọlọ́run.
Bàbá fàyè
Ọlọ́run ayọ̀.
Ẹni mímọ́ funfun báláwo, àkàwé òsì láyé lọ́run. Ẹtí bẹ́ẹ̀ ó máa Ẹ tóbi jù, ó káwọ́ sókè gbangba ọ̀sán.
Your Majesty. Ìdọ̀bálẹ̀ rẹ̀
ó mọ́ká sí ọ̀run. Ibú iṣẹ́ I am a very big He's always by my side.
Bàbá mi. Gbogbo Lagos State. Ó ń ṣiṣẹ́.
A very big God, by my side.
Hey, I have a
very big God. He's always by my side.
Ṣé mo
A very big God, by my side, by my side.
Ọ̀nà tọlọ́run
Bá ṣòro láti ṣe iṣẹ́ rẹ̀.
Mọ́mí.
Ọ̀nà rẹ̀ ní kò mọ̀. Àwọn àmàlì.
Aláìgbàgbọ́.
Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà.
Bàmí kẹ́pẹ́.
Ọ̀sẹ̀ Olúwa.
Ẹ ṣe gan ní sáà.
Aláìgbàgbọ́ wọn yóò ṣìnà.
Thank you so much.
Ọ̀sẹ̀ Olúwa.
Thank you so much.
Àwọn tó Olúwa a kì yóò kó láyé.
Wọ́n pèsè mi létí. Ìpìlẹ̀ tí Jésù
Fi lélẹ̀ léyìí tí bàbá aládùúrà tán.
Bẹ̀rẹ̀ máa ṣe rò pé ó yẹ kúrò níbẹ̀ o, ó dúró lé Krista. Ó yẹ ẹyọ sẹ́, èmi fún ẹyọ.
Séráfù ẹ̀yọ̀, àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́. Àfi ìpìlẹ̀ lélẹ̀ lórí òtítọ́.
Mama, from my spirit
To my soul, unto my voice we echo. You are worthy of my worship, worthy of my From my spirit to my soul, until my voice re-echoes.
Ṣé Ọlọ́run from my spirit.
You are worthy of my worship, worthy of my praise.
Torí náà jẹjẹjẹjẹjẹjẹjẹ o.
Say yes, say yes, orúkọ yẹn ó lágbára.
Ọlọ́run. Ẹ Jésù
ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì.
Ìtẹ̀síwájú ìlú Èkó, òun ló jẹ́ wá lógún. Mr. Gómìnà pè sí mi létí. Ẹ̀ẹ́
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó sì ràn mí lọ́wọ́.
ẹ̀ẹ́
Jésù ti Násárẹ́tì.
Jẹjẹjẹjẹjẹjẹjẹ o.
J-E-S-U-S,
J-E-S-U-S, orúkọ rẹ̀ ló ṣàánú mi.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́.
Ọlọ́run. Ah!
Jésù ti Násárẹ́tì.
Gbogbo ẹ̀yin tẹ́ wà níbí wàá gbé bọ́dì ìjọ èèyàn kan lọ sọ pé I can carry my body.
Everybody, everybody, ẹni lọ ló bọ̀, ó ṣe ká lórí sẹ́yìn, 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 wọ́n fọ́ máa
Ah, olórí dúpẹ́.
Ẹ máa tó, ẹ máa yọ̀, ẹ máa tó, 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 ẹ máa tó, ẹ máa yọ̀, ẹ máa tó, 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 ẹ máa yọ̀, ẹ máa tó, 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 ẹ máa tó, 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 ẹ máa yọ̀.
Hey,
Ẹ̀mí mímọ́ ẹ ṣé,
I can carry my body.
I can carry my God.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé,
Ó ti yá kí ni màá fi sánre rẹ Olúwa.
Ọba ògo.
Ẹ̀ẹ́. Kí ni màá fi sánre rẹ Olúwa?
Ọba ògo.
Nítorí pé
Ìgbà tó tàbí ìwúwalẹ̀ ìwọ ló kọ́ lọ́kọ̀.
ó jẹ́ kó mọ̀ báyọ̀ fẹ́lẹ̀
Mi kò máa yọ̀ wọ́wọ́. Àtìgbà yìí ni mo ti rọ́gò rẹ̀ nínú ayé mi. Májọ́ máa yọ̀ máa bàbá ọba ògo.
Ẹ̀ẹ́. Àwọn máa rí bí ọba Elédùmarè. Ó ń dáàbò bò mí
Táyà tọmọ tẹbí tará. Ó dáàbò bò mí táyà tọmọ tẹbí tará. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán. Ìgbòkègbodò mi kò jẹ́ kó já sórí asán.
Ah,
Òun yan fanda fanda lójú apẹ̀. Bí ọ̀pọ̀lọ́ ṣe ń yọ lójú ẹlẹ́gùsí.
Olórí.
Ẹlẹ́gùsí ògbọ́dọ̀ yìí látà.
Ẹ jágbe sókè
The merciful God.
Aha. Ọba tó ṣoore fún mi ṣoore fún ẹ.
Tó ṣoore lójoojúmọ́. Ọba kọ̀ láti pẹ̀lẹ́ yìí. Adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn.
Jésù alágbára ńláńlá.
Sọ̀kalẹ̀, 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 sọ̀kalẹ̀.
Jésù, Jésù, Jésù alágbára ńláńlá, ẹ̀gbọ́n kí ló ṣe o?
Ó jókòó sórí ìtẹ́.
Ẹ̀wù adé orí rẹ̀.
Ẹ̀wù adé orí rẹ̀.
Ẹ̀wù adé orí bàbá.
Ẹ̀wù adé orí bàbá.
Ẹ̀ẹ́.
Jésù alágbára ńlá.
Ṣé ayé má ti mọ̀?
Ayé má ti mọ̀ o, kò ṣe é gbé pamọ́. Gbogbo ayé ló ti mọ̀.
Olóore mi.
Olóore mi ni.
Mọ́mí, ayé má ti mọ̀.
Ayé má ti mọ̀.
Kò ṣe é gbé pamọ́.
Kò ṣe é gbé pamọ́. Gbogbo ayé ló ti mọ̀.
Olóore mi.
Olóore mi ni.
Olóore, olóore.
Olóore, olóore.
Olóore, olóore.
Olóore, olóore.
Jehovah rẹ̀.
Ìwọ náà ó jẹ́ sọ̀rọ̀ níbi tó wà yẹn títí gbé bọ́dí.
Jehovah rẹ̀.
Ire tire.
You are lifted up.
Àbọ̀mọ́lẹ́gọ̀.
Lifted up.
Àbọ̀mọ́lẹ́gọ̀.
Jehovah, you are lifted up.
Àbọ̀mọ́lẹ́gọ̀. Àbọ̀mọ́lẹ́gọ̀.
Ẹni tó bá dènà dè mí, Jésù sì dènà dè.
Labalábá tó dènà dẹ̀kun wá sórí ayá. Èmi yóò máa yọ̀ nínú Olúwa. Olúwa ṣeun tó fèrè síṣẹ́ mi. Ọba tó ṣoore fún ní láìwò rẹ̀. Mo wá yọ̀ ó bàbá.
Ìwọ tó ṣoore.
Ẹni tí ó mọ ìyí, mo tó ṣùgbọ́n fún ọ.
Mr. Gómìnà sọ pé àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá agbára mi máa bọ̀ o, ìwọ ni Ọlọ́run.
Àánú máa ló ń sọ̀rọ̀.
Olórí màmá
Bàbá, agbára mi máa kọ́ ìwọ ni.
Àánú máa ló ń sọ̀rọ̀ máa fi ṣe sọ. Agbára wa máa bọ̀ o, ṣebí Ọlọ́run ni.
Àánú máa ló ń sọ̀rọ̀. Bàbá, agbára mi máa kọ́ ìwọ.
Torí òkè tálágbára gùn
Tóbi ẹlẹ́bí rẹ̀ kò.
Gbé sókè. Òkè tálágbára gùn.
Tóbi ẹlẹ́, òun lè gbé ọmọ rẹ̀ gùn tó fàyọ̀ wá.
Àdúgbò.
Òkè tálágbára gùn tóbi ẹlẹ́.
Ògbógbò fọ́lẹ̀.
Ọlọ́run ayérayé, ọba tó fògo jáde láti gbogbo. Olórí
Ìbọ́dí.
Ọmọ lókè.
Ṣebí ó gbogbo fọ́lẹ̀ tí ẹni èmi aláìlẹ́nìyàn rárá. Ó dẹ̀ padà wá gbogbo fọ́lẹ̀. Olórí ló ń dúpẹ́.
Ó gbogbo fọ́lẹ̀ mi. Ó gbogbo fọ́lẹ̀ mi. Èmi aláìlẹ́nìyàn rárá. Ó lè padà wá gbogbo fọ́lẹ̀ mi.
Ẹ ò sí Ọlọ́run kó gbogbo fọ́lẹ̀ tèmi. Ọba tó gbogbo jáde láti mú gbéra ọmọ ológo dìde dìde dìde. Olórí ó gbogbo fọ́lẹ̀ tiwa ẹ sọ̀rọ̀ náà.
Èmi aláìlẹ́nìyàn rárá. Ó lè padà wá gbogbo fọ́lẹ̀ mi.
Níbikíbi tó bá wà tó bá jẹ́ pé ẹ̀rí wa lélẹ́yìí gbọ́wọ́ yẹn sókè jókà jórí ẹ lọ yé onídúró mi.
Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi. Onídúró mi.
Kíkẹ́
Onídúró mi.
Onídúró ó láyé ó lọ́run bàbá ọ̀rẹ́ ó dúró.
Onídúró mi. Ó láyé. Ọ̀rẹ́ Ó dúró tán. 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 Ó dúró tán.
Bẹ́ẹ̀ni débẹ̀, dádì dádì o. Excellent. Love you. Daddy, daddy, oh. Is he your daddy, oh? Eh, my daddy, my daddy.
My daddy, my daddy, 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 daddy,
Daddy.
Baby is singing.
Your baby is singing.
Ó ti yá.
I'll be singing and dancing and dancing for the rest of eternity.
My daddy, my daddy, oh.
My daddy, my daddy,
Mr. Governor ló ń gbé bọ́dì.
Your baby is singing.
Ah, sórí Ọlọ́run.
I'll be singing and dancing and dancing for the rest of eternity.
Mr. Governor ló gbé sí mi létí wípé ah, ah, this kind God, another one no dey o. Everybody.
This kind God, another one no dey.
Bàmí at 60. Ah, àjọmọ̀ṣe 70.
This kind God, another one no dey.
Another one no dey.
Another one no dey.
Another one no dey. Another one no dey. Another one no dey.
Another one no dey.
Ìyẹn Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó dá wa dúrà, ìyẹn ọ.
Ìyẹn Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ògo yẹ.
Ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Mo rọ́wọ́ rẹ̀
láyé mi. Orí o, orí o, Oríṣẹ́ rẹ̀ láyé mi.
oríṣẹ́ rẹ̀. Orí.
Orí o, orí o, Bí mo tilẹ̀ jẹ́, ó fàánú gbà mí.
Bí mo tilẹ̀. Ẹ ṣé o.
Ẹ ṣé o, Jésù.
Bí mo tilẹ̀.
Bí mo tilẹ̀ jẹ́, ó fàánú yọ mí. Ẹ ṣé o, Jésù.
Gbé mi débẹ̀ pé ẹ̀rí wá bí tàtijọ́.
Sí ọkùnrin parí àwọn.
Ẹ̀rí wá bí ti gbani. Ọba ẹ̀rí wá kò yí padà.
Jésù, Jésù.
Ẹ̀rí wá bí tàtijọ́. Grandma ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀rí wá bí tàtijọ́. Ẹ̀rí wá bí ti gbàgbé. Ọba ẹ̀rí wá kò yí padà.
Ọpẹ́ la mú wá.
Ẹ̀rí wá bí tàtijọ́.
Ajáwòrán kábí. Ọba mi dé o. Olórí ayé o. Ọba mi dé o. Ó ti dé.
Ajáwòrán kábí.
Olórí ló ní máa wọ bẹ̀.
Ọba mi dé o.
Wọ́n ní gbé mi wọnú ìjọ mímọ́.
Olórí ayé o.
Ẹ̀.
Ọba mi dé o.
Grandma ló sọ bẹ́ẹ̀ pé Ajáwòrán kábí. Ọba mi dé o. Olórí ayé o. Ọba mi dé o. Ó ti dé.
Ajáwòrán kábí.
Ọba mi dé.
Ọba mi dé o. Olórí ayé o. Ọba mi dé o.
His name is Jehovah.
Ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ Ayọ̀ breaker, ayọ̀ breaker,
His name is Jehovah. Iron, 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 iron. His name is Jehovah.
Ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, ayọ̀ breaker, Ayọ̀ breaker.
Iron breaker, iron breaker, iron breaker, iron breaker, iron breaker, iron breaker. Alábàárìn ayé mi ò ṣeun. Alábàárìn ayé mi ò ṣeun. Ìjì tó ń jà tó ń gbé alágbára ṣubú. Òun lèmi ọmọ rẹ̀ rìn láàrin o. Ogun lé wálé, ṣùgbọ́n agbára rẹ̀ ló ká wọn. Ogun lé bàbá lé, ṣùgbọ́n agbára rẹ̀ borí wọn. Ibi tó rò pé mo máa dágbére ògo sí, ibẹ̀ gángan lògo titun ti bẹ̀rẹ̀ o. Ibi tó rò pé mo máa dágbére ẹ̀mí mi sí, ibẹ̀ ló ti fi ẹ̀mí ra ẹ̀mí mi padà o. Ó máa máa ṣe.
Alábàárìn ayé mi ò.
Ẹ̀mí mímọ́ ò ṣe.
Alábàárín ayé mi ò ṣeun.
Ìjì tó ń jà tó ń bí alágbára
Ìjì tó jà tó gbé alágbára ṣubú.
Òun lèmi ọmọ rẹ̀ rìn láàrin.
Òun lèmi ọmọ rẹ̀ rìn láàrin yẹn o.
Nínú gbogbo àyídá ayé, ayọ̀ òun wà làwùlà. Ìyìn Ọlọ́run ni ó máa wà lẹ́yìn mi ò títí láíláí. Ẹ bá mi gbólúwa ga o. Àyànfẹ́ ká yorùkọ rẹ̀. Ọba tí mo ké pè ó. Olórí Arámidé nínú wàhálà mi. Ó sì yọ mí kúrò. Ògo Ọlọ́run yí mi ká. Ibùgbé olóòótọ́. Ẹni tó bá gbẹ́kẹ̀lé yóò sì rí ìgbàlà o. Wákàtí ọ̀fẹ́ wò lẹ́kọ̀ọ́. Alábùkún fún àwọn tó lògo rẹ̀.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV.